Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa depression ni because oral part mi ní sọ nípa àwọn ọmọ wa, màá sọ nípa àwọn àwa ìyá ni mo fẹ́ base topic lé lórí. A lot of us, we are depressed, we are frustrated, maybe with our life, with our relationship, with our children. Bí àpótá tá a fẹ́ kọ́ ṣe, wọn ò ṣe é, wọn ń gbọ́rọ̀ sí wa lẹ́nu, wọ́n máa ń gbó wa lẹ́nu. Ọkọ wa ò náání wa, ìyàwó wa ò náání wa, àwọn ẹbí ọkọ ò náání wa, ẹbí ìyàwó ò náání wa, àwọn ẹ̀gbọ́n wọn ò náání wa, àwọn àbúrò wọn ò náání wa, ọ̀rẹ́ wọn ò náání wa. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún wa ni pé kò sí nǹkan tó pọ̀ jù fọlọ́run láti fix. A lot of times we go from being happy and being unhappy is natural, but the only thing ni pé ká má jókòó sí pé every day ká máa wà unhappy. We supposed to shift, ká máa wò pé ah, ah, àwọn kankan wà tó sì wà okay with us, àwọn kankan wà ó kù díẹ̀ káàtó, àwọn kankan wà tó yẹ pé a lè fix fúnra wa, because a lot of times owó ara la máa fi ṣera wa ń gbà míì. Ìgbà míì a máa máa fi àwọn ọmọ ọlọ́mọ judge àwọn ọmọ wa. Àwọn ọ̀rẹ́ gbẹ́ ó ti má rì, ọ̀rẹ́ gbẹ́ iṣẹ́ báyìí ló ń ṣe. No, ìka kò dọ́gba. We all come to this world with different blueprints. Àwa náà ká má máa fi ra wa wé counterpart wa pé ẹlòmíà ní òrí lágbájá nǹkan tó ṣe fún ìyàwó ẹ̀, òrí lágbájá nǹkan tó ṣe fọ́kọ ẹ̀. Ìka ò dọ́gba o. Búláàkù tí ń rówó ẹ̀ ó yàtọ̀, ìsàlẹ̀ ọ̀rọ̀ ó dẹ̀ lẹ́gbin. Then ìtẹ́lọ́rùn ó ṣe kókó. A lot of frustration tá a máa ń nígbà míì, ànítẹ́lọ́rùn. Nǹkan tẹ́gbẹ́ wa ní la fẹ́ ní, which is highly impossible. But everything ta ní láyé is by the grace of God. It's not by our power or our might. No, it's by the grace of God. Tá bá lè máa rántí yẹn, tó bá ní kí gbogbo wa kó wàhálà wa síta ń sìn níbi street àwa ń sìn, kọ́ lọ́hún dé kó ní everybody tó wà ní street kan, ẹ kó wo wàhálà yẹn síta. Tí wọ́n bá rí nǹkan tẹ́lómi ń go through, á kó tiẹ̀ wọlé. Kò sí ká má máa ronú bọ́n, má yẹ ká ronú tó yẹ kó máa di pé àní lè jẹun déédéé, àní lè tọ́jú ara wa déédéé, àní lè lògùn wa déédéé, àní lè sùn déédéé, àní lè ṣiṣẹ́ wa déédéé. Ẹ má yẹ kí ìrònú kó affect wa dé area yẹn. Kò sí pé èèyàn kì í ronú o, everybody ló ń ronú o. There's period of sadness and there's period of happiness, and behind every smile there's some sadness, and behind every sadness there should be some smile. Ọlọ́run ò ní mú gbogbo wa, but ẹ ká tọ́jú ara wa, especially àwa ìyá táwa láti Naija. Don't put your ẹ má jẹ́ ká push àwọn ọmọ wa láti ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe, káà náà má push ara wa. A lot of us now, torí jeans tá à ń wọ, àmọ̀pá ti dàgbà, á ti dàgbà, torí ìgbà táwọn parents wa wà ní èjì, I believe pé àgbàlagbà ni wọ́n. Likewise àwa náà ti dàgbà. Ẹ yẹ ká tọ́jú ara wa, and àdúrà ló ń gbà, agbára kò kì í gbà. Ẹ yẹ ká máa gbàdúrà, ká dẹ̀ ṣe nǹkan tó dáa tó yẹ pé tó bá ṣàdúrà fún wa pé a máa jèrè iṣẹ́ ọwọ́ wa, a lè sọ pé àmín. Ẹ má yẹ ká wo aago alágo ṣiṣẹ́. If you have money, spend it, but if you don't have it, don't spend it. Ẹlòmíì tó bá gba gbogbo paycheck ẹ̀ ń sìn, gbogbo ẹ̀ ló máa ná tán. Ni wọ́n máa ń pọn mí sílẹ̀ dòǹgbẹ ni. Material things is not going to make us happy. It's temporary happiness. Ẹlòmíì tó bá fẹ́ jáde ń sìn, ó máa wọ gbogbo ẹ̀ sára because nǹkan tó make ẹ̀ happy ni, but a lot of times it's psychological problem. Aṣọ ńlá òun kọ́ léèyàn ńlá. Mọ́tò tágbára bá ká, ẹ jẹ́ ká rà á. Kì í ṣe dandan pé ká ra Jaguar, kì í ṣe dandan pé ká ra Mercedes Benz. Durable car, mọ́tò ò lè gbé mi lọ síbi iṣẹ́ tí mo lè dé. Tí n bá dé lè afford Benz, bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo rà á pé kí n máa gbé jáde, which is okay tágbára bá ká. Bóyá ká pọn omi sílẹ̀ dòǹgbẹ. Àwọn ìyá ni mò ń bá wí. Ẹ dẹ̀ ká ṣòótọ́.
Ọlọ́run rí gbogbo nǹkan tá à ń ṣe. Ìwà wa òun ló máa dá wa láre, not a title, no. Tá a bá dijú lónìí, wọn ò ní béèrè title wa, kí ló gbélé ayé ṣe, tó máa béèrè lọ́wọ́ wa. Àfọwọ́fà wa ló ń fa a lot of stress life ẹlòmíì. Ìwé ẹlòmíì máa ń wo aago alágo ṣiṣẹ́ jù. Ọlọ́run ò ní mú gbogbo wa, wa àdẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Ẹ jẹ́ ká tọ́jú ara wa, lògùn lásìkò, exercise, lọ rí doctor, lọ fún vacation tó bá lè afford ẹ̀, read books. Wọ́n lè lọ sí park, ó jókòó, listen to music. Some people love listening to CNN. Ẹlòmíì Jeopardy ni, like my husband, ó love Jeopardy, ó love basketball. Èmi, I love watching Thai movies, not Thai, Turkish movies. I love Thai movies now, 'cause any foreign movies. I love Nigerian movies too. I learn a lot from it. Ọlọ́run ní mú gbogbo wa ló yẹ ká tọ́jú ara wa. Àwa ìyá ni mò ń sọ fún. Ẹ ká jẹ oúnjẹ tó dáa. Ọlọ́run ní mú gbogbo wa o. Ẹ jẹ́ ká dẹ̀ kún fún ọ̀pọ̀lọpọ̀ àdúrà, kọ́lọ́run máa kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. À ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o. Àdẹ̀ jèrè àwọn ọmọ wa. Peace out lẹ́ẹ̀kan náà, ire o.